Ìwà ìṣùn àti ìwà ìṣẹ́ ó ṣe wá jọba nínú ayé ẹ̀ báyìí.
Àwa ni àlejò tá a kì í kọ lẹ́tà fún nílé wọn. Ìjàkùmọ̀ ni wá o, a kì í rìnrìn òru.
Ṣé ọmọ tá a bí nínú Kristi ṣé ẹ kó máa lùyàn ní jìbìtì?
Kí ló ṣe é?
Má jẹ́ kí n fi Sáàmù ṣẹ́ èpè. Aburú gan-an.
Kí ló dé tẹ́ joyè bí Ọlọ́run kalẹ̀?
Don't push me to the wall.
Yíyọ ti ẹkùn kò kí ń ṣe bí ìtọ́jú o.
Ẹ lọ sí bọ́ ìwọ lórí burúkú gan lọ sí.
No, can I say something?
No, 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 you cannot tell me you are doing your work.
Ẹni bá kó wa oko kù.
Wọ́n ní ká fún Késárì ní ohun tó ń ṣe Késárì.
Yeah, who is there?